Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Iná gorí ilé fẹjú tótó, òjò balẹ̀ ta ṣàràṣàrà. Ọlọ́run ọba mi àláwòrán bí Ọlọ́run tó ní gbogbo àgbáyé tí gbogbo àgbáyé sì ń wò nígbà gbogbo. Ǹlẹ́ o. Àṣà ọ̀pẹ lóko bẹ́ẹ̀ rí ọ̀nà náà ló ṣe bẹ́ẹ̀ tó jì. Ẹ kú lé lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀rẹ́ pírẹsẹ̀ntà MC tó gbàsíkì yaski miski yaski yàgbẹ́ yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba ọ̀fìjọba kingdom, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ń jọ sí. Èmi á máa jẹ́ kó yé yín wípé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtáyà pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ òní pàtà. Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ayé yàbáyàbáyàbá, kábíyèsí rí Ọlọ́run ọba tó ṣe mí báyìí, ó dá mi báyìí, ó wò mí báyìí, ó kẹ́ mi báyìí, ó mọ̀ mí báyìí, ó mọ̀ mí báyìí, ó ní kí n wà báyìí, kí n máa ṣe dáadáa báyìí, káwọn èèyàn ó máa wò mí báyìí. Ọlọ́run tí ò fi bànújẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan, àpáta pààrà ẹ̀kún ọkọ̀ òkè pàjẹ́ bàálẹ́rù súnmọ́ fàmọ́rin mọ́ jẹ́ ó mọ̀ pọ́ùn náà ní ńbẹ̀ ńbẹ̀. Ọlọ́run Olódùmarè, èmi lọ́mọ fèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè tí ó ní èdè lọ́wọ́ tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ èdè tí ń tó ń pìtàn ń fi gbogbo èdè tóun níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lèdè àtètè pè kí gbogbo kédèkédè bá a lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé ara bàbá àwọn èdè. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká mú abala bídí Olódùmarè wá lẹ́sẹ̀kẹsẹ̀ bá a ti kí yín, nítorí àlejò wa ti wà ní kalẹ̀ tásìlà lẹ́díò wa ọ̀hún. Wọ́n ti jẹ́ kó yé yín lórí ètò Ǹjẹ́ ẹ ti gbọ́ láàárọ̀ yìí nígbà tá à ń kàròyìn sí yín létí wípé adarí eré orí ìtàgé, eré àgbéléwò, ṣé ẹ rántí Mìídé Kùtì nínú eré Wúrà ńjọ́sí yìí ń Lánrè Adédiwúrà nígbà tó ń sọ̀rọ̀ ọkùnrin kan wípé ọpẹ́lọpẹ́ rẹ̀ òun lọ́kọ́kọ́ nígbàgbọ́ nínú òun, ó pè é ní bógun ń bẹ̀ ń jọ́nà lọ́hùn-ún. Ṣe é rántí bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn kọ́nù? Àwa wò ṣùnṣùnṣùn pé ẹni tí ń ṣe bẹ́ẹ̀ tí ń ran àwọn èèyàn lọ́wọ́, tí ń ran àwọn ọ̀dọ́ lọ́wọ́, tó nígbàgbọ́ nínú wọn báyìí, bó o láti á ṣe é tá à ní lè gbèrú wọn wá. Lábá ṣe bẹ́ẹ̀ lábá tàta pèsè ọ̀dọ̀dọ̀ Adéọlá Adégòkè tóun náà jọ ọmọ ẹ̀kọ́ṣẹ́ lọ́dọ̀ Bógun ń bẹ̀ yìí, bó ṣe rí i lórí status mi ní WhatsApp ló ní, ha, ọ̀gá mi rèé, ọ̀gá mi wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, èèyàn dáadáa ni. Mo ní ah, lọ́ba tán àrà àléwájà, bó o láti á ṣe é báyìí tí èèyàn mẹ́ta tí ó fi dúró méjì méjì lábàlọ́dà ọ̀gá òun bẹ́ ń tò sí ọ̀dà ẹjẹ́ àkànṣọ́gà yín. Wọ́n wá jó nírẹ̀lẹ̀ ẹ̀dá nítorí ńgbà mọ̀kàn sí wọn bàbá jẹ́ lòmíì ní ẹni tó ti bá wọn eléré orí ìtàgé tó ti làmìlaka ṣe, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣàtọ́nà fáwọn eléré orí ìtàgé tí wọ́n ti làmìlaka. Irú wọn pé ta ni ń bá mi sọ̀rọ̀ yìí ọ̀ ní kíni. Àmọ́ bó ṣe dàgbà tó, tí wọ́n lọ́jọ́ lórí, tí wọ́n nímọ̀ nípa iṣẹ́ adarí eré yìí, wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò nígbé àga. Wọn ní dókítà lẹ́ńbẹ̀ wọn sì kú kalẹ̀ làbá bọ́ ṣẹ́ torí kò ṣeré Moscow. Àmọ́ kí n tó gbé wọn wọ orí ètò yìí, ẹ jẹ́ ń kí Ọlọ́run ọba mi lábídí Olódùmarè ṣe mọ̀ pé a ajá dí bàtà dí dòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdá. Bẹ́ẹ̀ bá ti torí e ẹ ṣe bẹ́ẹ̀ ẹ dúró e Elédùmarè lórúkọ rẹ̀ ń jẹ́.
Èèkàn kan tí gbogbo ayé farati tí ò fara tó kóhun. Èrè ló kọ Ọlọ́run ọba mi Elédùmarè, òun ni ó jẹ́ kémi dókítà Ọlámídé ó jèrè lónìí, táyìn náà ò sì ní pasán láì fà àbàdà. Èmi inú àwọn wòlíì náà lọ́lọ́run ọba mi Èdùmàrè. Èmi ni tí ń jẹ́ èmi ni. Èèmọ̀ ni tí ń ṣe bẹ́ẹ̀ tí gbogbo ayé ń wádìí rẹ̀ tí wọ́n sì ní lè rí. Èpè tún ni hàn ọba tó jẹ́ wípé òun náà ní ṣépè lálábòsí àtẹnibi. Èébú lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ní ọkàn ni ayé àwọn alábòsí báyìí kí ni kí ni ẹ̀yin tẹ́ ẹ̀ jà mọ́ nǹkan kan. Èébú iṣu tún ni tó jẹ́ pé bá a bá gbìn ín yóò ta, yóò ṣe bẹ́ẹ̀, yóò bàrà lé, yóò bàrà oko. Èèwọ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè èé náà ní èèwọ̀ kan ṣoṣo tí gbogbo ayé ò gbọ́dọ̀ dẹ́jà rẹ̀. Ẹ̀ ń bá dẹ́jà Ọlọ́run ọba mi Èdùmàrè káyàbáyàbá. Èdìdì nìyẹn tí gbogbo ayé ń wá kán tú tí ò sì ní lè tú. Eré oníṣe bí eléyìí tí bàbá wa Bógúnbẹ̀ tí ń darí àmójù bẹ́ẹ̀ lọ. Ètùtù kan ṣoṣo tó gba gbogbo ẹ̀dá là. Èyí wù mí tí ó máa wu gbogbo ayé nígbà gbogbo. Èṣìṣì tún ni ọ́ pẹ̀lú iná èṣìṣì lólúwa ọba mi tí ó máa jóyàn nígbà gbogbo fún gbogbo ẹni tó bá kọ̀ tí ọba mọ̀ láò ọba mi Àlàó Ràbí. Ẹ̀dẹ́ni lókè lọ́hùn bí n bá ti padà dé, èmi àti gbajúgbajà adarí orí ìtàgé, adarí eré àgbéléwò, adarí eré oníṣe, èyàn kí ló kọ rẹ̀, dókítà Ọlámídé, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ó lágbára jù máa kọjá mi olùgbàlà, jẹ́ kémi lè rọ̀ mọ́. Èmi wá ojú rere rẹ, pè mí mọ́ àwọn tó ń pe alẹ́ mi nílé. Àlejò wa ti wà ń kalẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àlejò wa fún tòní náà ni arákùnrin ọ̀gbẹ́ni Adésínà Abíọ́lá tápọ̀ mọ̀ sí Bógúnbẹ̀, adarí eré orí ìtàgé, adarí eré oníṣe, adarí eré àgbéléwò. Iṣẹ́ mélòó ni a yàn láàyò, ńgbà wo wọ́n bẹ̀rẹ̀, kí làwọn nǹkan tí wọ́n ṣe o, àwọn èèyàn mélòó ni wọ́n ti jọ ṣe papọ̀? Ẹ̀jẹ̀ àná ń bẹ̀. Àlejò mi, ẹ káàbọ̀ sílé agbára yìí, ẹ bá ń káwọn aráalé.
Mo kí ẹ̀yin ará ilé, ẹ kú ìwòran. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di.
Àmín. Àmín.
Ẹ kú lé o.
Ẹ bá ń dákọ yín ní ràbáàjì gan àtìlú tẹ́ ẹ ti wá gan kí wọ́n sì mọṣẹ́ tẹ́ ẹ ṣe.
Orúkọ mi ni Adésínà Abíọ́lá Paul Bógúnbẹ̀, ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. Iṣẹ́ sinimá, iṣẹ́ àgbéléwò tó ń wò ní orí TV, tẹ́ ẹ lè wò lórí fóònù yín gan because of the YouTube tí wà ń sìn, àti tẹ́ ẹ tún lè wò ní sinimá pẹ̀lú. So iṣẹ́ tí mò ń ṣe.
Ọmọ bíbí ìlú Ìbàdàn ní Yorùbá sì bọ̀ wọ́n ní Ìbàdàn mẹ́ẹ̀ṣẹ̀ ọ̀gọ̀ kò sọ̀rọ̀ tẹ́ ẹ fún Ìbàdàn tí ò ní fún yín lésì. Bàbá wa Bógúnbẹ̀, ọmọ Ìbàdàn, kí ni sóò?
So ni.
Ẹran kí lẹ jẹ lánàá?
Ẹran síkìn ni.
Ẹ dákun kí ẹ fi jókòó.
Òun náà mo jókòó sórí ẹ̀ kú sí àmì orí ẹ̀ mo wà ẹ̀.
Kú sì Àdúpẹ́. Ẹjẹ́ àná ń bẹ̀ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tututu ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fìyìn fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì Kaftan Television Yorùbá lórí StarTimes decoder 132 DTT 482 DTH ẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Limex World TV yíyún, ẹ̀yin tẹ́ ń stream ẹ̀ live, àdúpẹ́ o, ẹ ṣeun. Lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo ibi, Bógúnbẹ̀ náà rèé o. Bàbá wa Bógúnbẹ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ńgbà wo lẹ bẹ̀rẹ̀ ìdarí eré oníṣe àti pé kí ló mú yín, kí ló sún yín dé díẹ̀?
Tí a bá ní ká wò dáadáa, iṣẹ́ sinimá olùdarí oníṣe yìí ó ń ṣe ẹ̀yà kí n bẹ̀rẹ̀ látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ní around 1995. Popsi mi onífíìmù ni wọ́n, so àwọn náà máa ń Ṣe fíìmù, promoter ni wọ́n máa ń gbà àwọn olórin lọ sí NTA, BCOS, gbà àwọn eléré wá kán wá kọrin. Àwọn láyé ìgbà máa ń ṣe tí wọ́n máa ń gbà àwọn olórin lọ sí TV station yẹn tí wọ́n máa ṣe program nígbà ọdún. So popsi mi wá fẹ́ produce fíìmù kan gbà yẹn, that's Mr Ultimate. Wọ́n mú mi lọ sí location yẹn. Mo débẹ̀, mo kàn ń wò wọ́n, mo ń wo tán ṣe. Mo kéré ńgbà yẹn. Nígbà di around 1997, wọ́n fẹ́ produce film, wọ́n á ní máa ṣe ọmọ níbẹ̀. Mo dẹ̀ lọ act. Gbà tí mo débẹ̀, tí mo act tán, mo wá rí wípé act yẹn kọ́ ni nǹkan tèmi fẹ́. Kò ń ṣe mo, because mo ti ń sọ pé tí daddy bá wà nílé, wọ́n máa kọ̀wé kan, wọ́n máa kọ̀wé kan. Ìgbà táwa dé, máa ní, "Daddy, èmi ò act o." Wọ́n wá ní kí mo fẹ́ ṣe. Mo ní ìwé tẹ́ ẹ máa ń kọ yẹn tí ó jẹ́ pé òun ni wọ́n lọ máa act tẹ́ bá dé location yẹn, mo fẹ́ máa ṣe. Wọ́n ní script kíkọ nìyẹn, ìwé eré kíkọ ni àwọn máa ń pè máa ní ìyẹn gangan òun ni mo fẹ́ mọ̀ ṣe. Bó ṣe ń kọ ní táwọn èèyàn ń ṣe yẹn, tẹ́yìn ń kọ yẹn lèmi fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni kò sí wàhálà. Gbàtà dẹ̀ ń bá lọ, tá à ń bá lọ, gbàtà máa di around 1999 sí around 1999, popsi mi ṣàfiṣẹ́ fíìmù lẹ̀, wọ́n ṣiṣẹ́ fíìmù mọ́. So èmi wá, ah, ibo lèmi tí wọ́n fẹ́ continue with the real opportunity ọ̀rẹ́ wọn. Mo bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn pé kí n lọ máa kọ́.
Kí ló kọ ọ̀rẹ́ wọn o?
Wọn nínú àwọn Fatai ní orúkọ rẹ̀, Oòduà wọn máa ń pè, NTA náà ti ṣiṣẹ́ ń gbà yẹn.
Tọ̀.
So òun ló direct fíìmù wọn gbà yẹn. So wọ́n wá láwọn ò fẹ́ kí n ṣe fíìmù nítorí pé àwọn ò ṣe fíìmù mọ́. Wọ́n lé mi kú lọ́dọ̀ yẹn. Nígbà yà mo tún lọ bá ẹlòmíì. Ìgbà tí mo dọ́dọ̀ yẹn náà, wọ́n tún wá bá mi bẹ̀ torí pé yẹn náà jẹ́ bí àbúrò sí wọn. Wọ́n tún lé mi kú bẹ̀. Àlọ́ ò ṣe fíìmù sẹ́ẹ̀, iṣẹ́ fíìmù kan ló máa ṣe, ọ̀tọ̀ ní ó kàwé ní nǹkan kan pẹ́. Ìgbà tí mo dẹ̀ rí pé mo wọ school, mo rí opportunity pé wọn kò ní mọ ibi tí mo wà. Mo wá gba ọ̀dọ̀ Alhaji Níyì Adédayọ̀ èjì lọ pé ok, jẹ́ kí gbà mo débẹ̀, acting wọn kọ́ wa ń bẹ̀. Acting dẹ̀ ni kò ń ṣe nǹkan tẹ́mi fẹ́ ṣe. I don't want to be an actor. I want to be a script writer and I want to be a director. Láti ilẹ̀, that's my mind, and cinematographer. So èmi máa ń dúró sẹ́yìn kámẹ́rà lọ́dọ̀ wa ń pẹ́ ní bọ̀dá ìsìnkẹ́ pé báwo lẹ ṣe máa ń yà tá a bá ti wà ní location àbí tá a bá wà ní àzá tá à ń lo kámẹ́rà, màá máa wà lẹ́yìn wọn. So tó bá ti lè wá act, mi máa ń sá. So ìgbà tí wọ́n á rí pé kíní yóò work, mo lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n kan pé wọ́n ní Láìdé Ọlọ́bẹ̀ nìbàdàn pé mo fẹ́ kọ́ṣẹ́ kámẹ́rà. Mo wá lọ kọ́ṣẹ́ kámẹ́rà lọ́dọ̀ wọn fún báyà bíi 4-5 years.
Ọdún 5.
Mo ń lọ kọ́ kámẹ́rà. Bẹ́ẹ̀ni. Then in the process, mo bọ́ sọ́dọ̀ ọ̀gá mi Sulaimon Ọ̀dẹ́bùnmi láti lọ kọ́ continuity, because mo ti ní mind pé mo fẹ́ di director. So mo wò pé kí làwọn nǹkan tẹ̀yìn gbọ́dọ̀ mọ̀ tó bá fẹ́ di director. Ok, mo lọ kọ́ continuity. À ń pẹ̀ nìkan ní Níkẹ́ Ọ̀tún, costumier ní industry wa. Mo kọ́ costume lọ́dọ̀ ẹ̀. Mo sáà ń kọ́ gbogbo ẹ̀ wọnú Mo ń kọ́ gbogbo ẹ̀ wọnú ara wọn.
ara wọn.
So at that time, because mo ti ní knowledge script writing láti ilẹ̀ lọ́dọ̀ popsi mi, so ìyẹn wulẹ̀ wà lọ́pọlọ mi. So but n tó gbé script writing mi jáde, Wálé Òkúnnù.
Wálé Òkúnnù kan náà.
Wálé Akóredé Òkúnnù. Bẹ́ẹ̀ ni, àwọn ní wọ́n wá type script, because mo máa ń pa kọ̀ǹpútà, mo ti kọ́ mọ́dé yẹn 2000 kọ̀ǹpútà jáde. So wọ́n wá type script pé bógún bẹ́ẹ̀ bá mi type script yìí. Ọjọ́ yẹn wọ́n wá ní wọ́n ní láti sáré parí script yẹn. Ibi tó ti wá ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa ní, "Àlàyé èmi náà dẹ̀ lè kọ." Wọ́n ní àṣẹ lóòótọ́? Mo ní ẹ. Wọ́n á draft situation jáde fún mi, wọ́n á ní kí n kọ dialogue yẹn. So wọ́n á kọ́ ìwọ́n mọ̀ ìwọ́n náà good tó nǹkan yìí dáa. So láti bẹ̀ lọ, wọ́n á gbaṣẹ́, wọ́n á pè mí, àjọṣe ọ̀yà Bógúnbẹ̀ sáré wá pélé. Láti bẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan rí pé àṣẹ Bógúnbẹ̀ náà mọ script kọ, wọ́n bẹ̀rẹ̀ sí gbé script wá. Mò ń kọ gbogbo táìmù náà, mo ṣe wà lọ́dọ̀ Láìdé Ọlọ́bẹ̀, mo sì ń kọ́ cinematography, mo ń kọ́ continuity, mo sì ń kọ́ gbogbo ẹ̀ wọnú ara wọn. So títí títí ó kàn di nígbà tó di around 2001 náà, mo kàn decide pé okay, gbogbo nǹkan tí mo ti kọ́ ẹlẹ́mi, jẹ́ kí n ṣe sínú, jẹ́ kí n practice ẹ̀ wò. So mo ṣe rò pé okay, mo fẹ́ ya fíìmù, but fíìmù tí mo fẹ́ yà yẹn kò ń ṣe fíìmù tí mo fẹ́ tà, fíìmù tí mo fẹ́ máa show káàkiri secondary school ni. Mo pè ní Ayé Oníwèé Mẹ́wàá.
Ayé Oníwèé Mẹ́wàá, ọdún wo lẹ ṣe?
Ìgbà tí mo yà yẹn, that's around 2001. 2001. So ìgbà tá a yà á, ẹ mọ̀, ọpọlọ kékeré ló wà lórí wa. A yà tán, a edit ẹ̀ bálabàla, kò ṣáà dá mi like ẹ̀, because mo rí i pé kò fún mi ní nǹkan tí mo fẹ́. Mo gbélẹ̀. Nígbà di mo dúró wọ 2003. Nígbà di 2003, ayé ìgbà yẹn, kí ló pẹ́ ti dé, àwọn DV cam, mini DV camera ti dé.
Bẹ́ẹ̀ ni.
Mo gba mini DV camera.
Ọ̀rẹ́ wa kan fi ṣe wá láàánú pé ẹjẹ́ aṣù torí akóra wa jọ. So ìgbà tá a máa yá, NTSC la yà, kò ń ṣe PAL. So NTSC tá a yà yẹn, ó lójú editor tó ní deck àbí kámẹ́rà tó ní NTSC tó lè download ẹ̀. Kámẹ́rà tá a fi yá ẹ̀ lọ́yẹ̀ ká fi download. Ọmọ tó gbé kámẹ́rà fún wa nígbà tá a sọ pé a fẹ́ rówó editor san, òun náà kú mọ́ tá a fi yà. Àkàkọ́ cassette sọ́dọ̀ rẹ̀ ni àwọn mini DV tape àkàkọ́ sọ́dọ̀ rẹ̀. Nígbà tá a la download, kámẹ́rà tó gbé wò rí deck orí ọ̀nà, kí ló ń ṣẹlẹ̀? Nígbà tó máa discover rí pé NTSC la yà, kámẹ́rà ti ọmọ tó gbé kámẹ́rà fún wa ó ti travel lọ lóyìnbó. Bí ẹ̀ náà ṣe waste nìyẹn. So but torí wípé èmi lágídí, I used to tell people, apart from passion, o gbọ́dọ̀ lágídí pẹ̀lú àwọn nǹkan míì tó bá ń ṣe.
Ìbàdàn tí ẹ gbọ́dọ̀ lágídí.
Mo gbọ́dọ̀ achieve ẹ̀. So ìgbà tí màá fi parí ND tí mo lọ ṣe ní Federal Cooperative College ní Ẹlẹ́ẹ̀lẹ́, because Cooperative Economics Management ni mo read ní Federal Cooperative College Ẹlẹ́ẹ̀lẹ́. Ìgbà tí màá fi parí ní 2005, tí mo parí ní 2005, mo ti ń kó àwọn ọmọ jọ, mo ti ní student tèmi náà ti ń kọ́ láti inú school yẹn. Mo ti láwọn máa, because as at that time, àwọn èèyàn ti fẹ́ ya fíìmù tí mo ti mú wọn wá sí school yẹn. Àwọn ọmọ school ti rí mi bíi pé ah, star lélẹ́yìí, ah, ó mọ star, àti máa mọ star actor wá sí inú school. Àwọn àti fẹ́tì àti ń wá àti ń kó wọn wá sínú school gbà bàbá yìí mọ star. So èmi náà ti ń kọ́ àwọn ọmọ jọ. Mo wá ya fíìmù ayé oníwèé mẹ́wàá yẹn náà ní 2005.
Lẹ wá tún yà.
Àwa yà successfully. Ìgbà yẹn kámẹ́rà kan ti dé, kámẹ́rà yẹn NTA láti gbàngbà yẹn. Kámẹ́rà yẹn, tó bá lo kámẹ́rà yẹn gbà yẹn, alágbára ni, alágbára ni láàrin gbogbo àwọn, especially àwọn tá a tún jọ̀dọ̀. Kámẹ́rà yẹn la gbà, a fi yà successfully. Bá a ti bẹ̀rẹ̀ sí sún ẹ̀ káàkiri secondary school nìyẹn. Mo ṣó ṣó ṣó, mo ṣó dóṣogbo, mo ṣó dẹ́dẹ́, mo ṣó dẹ́fẹ̀. Ẹ mọ̀ wọ́n dẹ̀ ní owó tọmọ kékeré bá kọ́kọ́ rí, Jíjẹ.
àkàrà ni.
Bàbá ti pawó báyìí, àfi jákàrà ni. So successfully we achieved our aim. A dẹ̀ ṣe, mo ṣó rẹ̀ wọ bẹ́ẹ̀ bí year 2008. Yes, year 2008. So Kí àtúntò tẹ̀síwájú nínú.
Ọ̀dà. Eré ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí. Bàbá wa gbógun ń bẹ̀ yóò tó àwọn eléré orí ìtàgé mélòó àti mélòó gan lè lè dákọ̀ tí wọ́n ti làmìlaka, tó jẹ́ pé ẹ ti yaṣẹ́ wọn, tẹ́ ẹ ti direct iṣẹ́ wọn, tẹ́ ẹ ti ẹ̀ lè rántí àwọn tẹ́ ẹ ti bá ṣiṣẹ́ rí?
Ah, sa ó ti pọ̀ o, because ṣé kí n bá sọ wípé fully pé ah, èmi náà ti di ẹni tí wọ́n ń pè ní olùdarí eré, because nígbà tó di 2007, mo wò wípé ok, fíìmù gangan, fíìmù gangan téèyàn máa yà tí marketer máa tà ní Ìdúmọ̀tà, fíìmù yẹn gangan mo fẹ́ yà. Mo kọ script kan, mo kọ kẹ́tẹ̀ ní àṣeni. Mo kówó ìwọ̀nba tí mo ní jọ, mo lọ bá Ọlámilékan Bàtúlè. Ẹni yìí mo nídìí láti dákọ̀ ẹ̀, báwọn kan ṣe dákọ̀ mi lèmi náà ṣe gbọ́dọ̀ dákọ̀ ẹ̀. Ẹni tó jẹ́ kí àlá mi wá sí ìmúṣẹ nìyẹn.
Ọlámilékan Bàtúlè.
Yes, òun ló jẹ́ kálá mi wá sí ìmúṣẹ, because òun ló kó kámẹ́rà lẹ̀ fún mi, DVCAM 450. Ó kó kámẹ́rà lẹ̀ fún mi, ó fún mi ní track, ó fún mi láwọn ọmọ ṣé ó yẹ lọ bá Bógúnbẹ̀ ya fíìmù yìí. Adẹ̀dẹ́bi láti yaṣẹ́ ìwọ̀n owó tá a kó dání ìgbà yẹn, Táíwò Ìbíkúnlé, Rose Òdìkà, tó dé Ọládìméjì, mo sábà máa tọ̀ tágbára mi kó jọ. Folúkẹ́ Focus, mo ń bọ̀ lórí ẹni yẹn. Àwa yaṣẹ́ yẹn dé day 4. Ó ṣe di day 4, owó tán.
Àyàbá.
Bówó ṣe tán, wọ́n bá la máa re epo ₦400 la fẹ́ rà sí generator tá a fi continue iṣẹ́ ní òṣòwò mọ́.
Mi ò sówó mọ́.
A ṣe break nìyẹn. Bẹ́ẹ̀ ni o, a break, iṣẹ́ yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀. Lẹ́yìn tí iṣẹ́ yẹn lọ bẹ́ẹ̀, bóyá bíi 6 months after, Folúkẹ́ Focus wa ní gbogbo bẹ́ẹ̀, ah, ìgbà tó ń direct wa níbi iṣẹ́ yẹn, mi mọ̀ pé ó good direct mi ni à, mo good ní à. So tó ń bá wá iye owó bẹ́ẹ̀ jọ, ṣé mo lè ya fíìmù tí máa direct? Bẹ́ẹ̀ pé mi máa direct, that will be my first major directing out pé wọ́n gbéṣẹ́ fún yàn pa gbogbo ẹ̀ wá direct fíìmù yìí o. Folúkẹ́ Focus, èèyàn náà mi gbọ́dọ̀ mọ̀ dáa pẹ̀, ó jẹ́ kálá mi wá sí ìmúṣẹ nídìí iṣẹ́ fíìmù. So mo dẹ̀ direct fíìmù. Lẹ́yìn rẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń rí sí ọwọ́ wa pa bọ̀bẹ́ Abógúnbẹ̀ direct nìbàdàn, ọ̀yà ìgbésẹ̀ fún Bógúnbẹ̀ direct. Ẹnì kẹta tí mi tún gbọ́dọ̀ mọ̀ dáko ni Múyìwá Adémọ́lá.
Múyìwá Adémọ́lá Authentic.
Yes.
Ẹ ti bá a ṣiṣẹ́ rí dáadáa.
Yìí tipẹ́tipẹ́ lèmi àti wọ́n ti jọ ń ṣiṣẹ́. So nígbà mo bẹ̀rẹ̀ directing yìí, let me say 2010, 2010, Múyìwá wá ní àbógúnbẹ̀ wá, ọmọ tá a máa ṣe, tó bá ti fẹ́ pè mí ṣiṣẹ́, iṣẹ́ yìí lè má ju ọjọ́ kan lọ.
Bóyá kò bá jẹ́ 10, 12 scenes, but producer sọ fún ọkàn sọ 50,000 fún mi torí ìwọ. As at that time, mi wá ti gba 200,000 lọ́jọ́ kan, sọ 50,000, so màá wá bẹ́ẹ̀ ṣe. So táwọn èèyàn bá ti wá gbọ́ pé àbúkú mẹ́lẹ̀ pé mú ìwá pẹ̀lú owó tí ó pọ̀, wọ́n á yẹn lọ gbé directing fíìmù fún. Bógún mẹ́lẹ̀ pé mú ìwá pẹ̀lú owó tí ó pọ̀. So ó túmọ̀ sí pé mú ìwá ní nǹkan kan tó ṣe nínú ìgbésí ayé mi as a director, ó jẹ́ kí n làlùyọ.
tó jẹ́ kẹ́ ẹ làlùyọ.
Báyọ̀ Tìjàní, Òjòpá, gbogbo àwọn yẹn náà fún mi l'opportunity, because tí wọn bá jẹ́ kí n kọ́ṣẹ́ lẹ́yìn wọn, because ìgbà tẹ́mi ń ṣe continuity, àwọn yẹn direct, mo máa ń wà lẹ́yìn wọn gẹ́gẹ́ bí continuity, mo máa ń béèrè question, mo like, because normally mi ń lọ ọ̀dọ̀ ẹnìkankan lọ́kọ́ directing, mi ń lọ sọ́dọ̀ ẹnìkankan lọ́kọ́ directing, but due to pé mo máa ń ṣe continuity lẹ́yìn wọn, mo máa ń béèrè question, so mo lè pè wọ́n ní ọ̀gá mi, àwọn tó fún mi l'opportunity. Ẹ̀yà gbogbo ẹ̀wọ́n náà lọ direct wá sìn yìí, ìjà owó ṣe máa ṣe olódo ni ọ́, wọ́n ṣe báyìí, bó ṣe máa ṣe lélẹ̀, olódo ni wọ́n ṣe báyìí. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So bọ́rọ̀ tí máa ní kí n sọ fíìmù tí mo ti direct, ó ti pọ̀ ṣe, àti producer àti personal production mi, mi lè kà less than 100.
Bẹ́ẹ̀ni, 100 ọ̀làgbà ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ìwòyí iná ni à ń sọ̀rọ̀ yín, àmọ́ kó tó di wípé àtẹ̀wájú, ẹjẹ́ ń dókè lọ́hùn náà, bí n bá padà dé kẹ́yìn náà lè ráyè sẹ́mi mu. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ọlágbára pọ̀, Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ gbogbo ohun tí bàbá yìí ń sọ, Gbógunbẹ̀ adarí eré orí ìtàgé látọ̀dọ̀ wọn á béèrè bóyá tọ́lọ́run bá lè fún wa lórí ọ̀fẹ́ àti gbé Múyìwá Adémọ́lá wá ọ̀tẹ́ńtíìkì. Ojú bá ti rí o, kéèyàn ó kówó jọ kọ́ wá rí n tó fi owó òun ṣe, ó burú jáì. Àwa sì láwọn lágídí agídí lọ́jọ́ wọn ó débi wọ́n dé lónìí. Bí bàbá Gbógunbẹ̀ bẹ́ẹ̀ bá wà lórí ìkàlẹ̀ báyìí, ẹ máa gbọ́ kí n máa ṣàdúrà fún yín pé bànújẹ́ ò ní dé bá yín, ẹkún òṣè ò ní dé bá yín, ẹ mọ̀ tẹ̀ wájú lágbára Ọlọ́run. Ọ̀dà ẹ jẹ́ àtẹ̀wájú ní pápápá, a lè má láǹfààní àti gbépè, a sì lè láǹfààní. Ẹ jẹ́ àtẹ̀wájú. Bàbá wa Gbógunbẹ̀ ṣe wà mẹ́, ẹ káàbọ̀ padà.
Yes sir, yes sir, mo wà bí.
Ṣé ẹ ti mu, ẹ ti sẹ́mi mu dáadáa? Ọ̀dà ẹ jẹ́ àtẹ̀wájú báyìí.
Mo ń gbọ́ yín.
Tá a bá wá wò lọ́tùn lósì, kí ni ohun tó jẹ́ kẹ́ ẹ wá wò pé àní wọ́n tẹ̀ wájú nínú eré, nínú dídarí eré oníṣe yìí, eléyìí tí ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ rẹ̀wẹ̀sì, àwọn àṣeyọrí wo ló mú yín tẹ̀ wájú, àti pé ǹjọ́ ní àwọn nǹkan kan tẹ́ ẹ rò lọ́kàn pé sẹ́ẹ̀ n ò fi ní fi iṣẹ́ dídarí eléyìí lẹ̀?
Ẹ jẹ́ kí n sọ báyìí wípé nígbà tí mo decide láti máa ṣe iṣẹ́ yìí, mo ti ní lọ́kàn wípé kò sure pé máa ṣiṣẹ́ mi rárá rárá. Because nígbà tí mo parí school, mo rí opportunity láti ṣiṣẹ́ níbi iṣẹ́ ìjọba. Popsi mi bá mi gba iṣẹ́ ìjọba pé, "Ah, Bíọ́lá, iṣẹ́ ti dé o." Mo dẹ̀ ní, "Daddy mi, lè ṣiṣẹ́ mi yàtọ̀ sí iṣẹ́ fíìmù." Títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ì ṣiṣẹ́ mi yàtọ̀ sí iṣẹ́ fíìmù.
Ẹ ṣiṣẹ́ mi rí.
Àti mo sọ fún kẹ́ mi ì ṣiṣẹ́ mi rí. Lẹ́yìn pé mo sọ fún mo kọ́ àwọn ọmọ ní kọ̀ǹpútà tí mo dẹ̀ kọ́ àwọn ọmọ because of popsi mi ló ní kọ̀ǹpútà center yẹn. Ó túmọ̀ sí wípé bí kí n wà school, kí daddy pè mí pé, "Ya Bíọ́lá," gbogbo àti mo wà school gan, mo fi kọ́ yàn kọ̀ǹpútà pé, "Bíọ́lá, ẹ̀yà wá sáré bá mi kọ́ àwọn èèyàn ní kọ̀ǹpútà," bóyá bí ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀ kan. So kò ń ṣe iṣẹ́ tí màá sọ pé iṣẹ́ tí mo ṣe táwọn èèyàn tí mò ń gbowó oṣù lé lórí leléyìí iṣẹ́ tí rẹ̀ sí mi.
Ọ̀dà.
Nígbà tí mo ní pé kò síṣẹ́ mi yàtọ̀ iṣẹ́ fíìmù tí mo yàn láàyò, mo ní láti dúró ti gbogbo ìdojúkọ tó bá mú wá. Ìdojúkọ pọ̀ o, ó pọ̀ gan-an. Ṣé gbogbo àti mò ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni?
Ẹ ṣeun, àdúpẹ́. Àyà ẹ jẹ́ àtẹ̀wájú báyìí. Lára àwọn tí ẹ ti wá jọ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ti darí eré fún, jẹ́ Ó ní bí èèyàn kan àbí èèyàn méjì àbí èèyàn mẹ́ta tẹ́ ẹ jọ máa ń sọ̀rọ̀ dáadáa débi pé tẹ́ ẹ bá sọ pé, "Ah, hello, mo mà fẹ́ kọ́ ọ wà lórí ètò Kaftan Television," tí wọ́n lè dá yín lóhùn, ṣe é ní rárá báyìí?
Ibi tọ́lọ́run tó wá sí, ipò tọ́lọ́run tó wá sí àti opportunity tó fún wa, wọ́n pọ̀.
Ọ̀dà, ẹ jẹ́ fún yín nìyí o. Ẹ wá jẹ́ wò báyìí, àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé ẹni tó o gbé wá, èyí ò Lánrè Adédiwúrà tó ń ṣeré nínú eré Wúrà tó ń lọ lọ́wọ́ báyìí, wọ́n ní ẹni tó lè dákọ̀ yìí ajẹ́pọ̀ jẹ́ èèyàn gidi.
Wúrà.
Kí nìdí tó fi jẹ́ wípé ẹ máa ń ran àwọn ọ̀dọ́ langba tó ń bọ̀ lọ́wọ́, tẹ́ ẹ máa ń fi bó lẹ́yìn ṣe máa ń rí ọjọ́ iwájú wọn pé, ah, yóò dà fún lágbájá yìí, ọmọ kìíní yìí ṣe ológo yìí, ṣé kìí ṣe pé ẹ̀ ń wòrà wọ̀?
Kò ń sọ̀rọ̀ ràwọ̀ wíwò o. Mo máa ń sọ, mo ti máa ń rí, mo máa ń rí apart from their passion, mo máa ń rí wípé talent wà lára ẹni yìí. Yes, talent wà lára ẹ̀. And then mo mọ tí mo fojú winá nínú ìrìn àjò mo fẹ́ di èèyàn pàtàkì nídìí iṣẹ́ fíìmù. Yes, so mo máa ń rí àwọn ọmọ, especially àwọn tó bá wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, àbí anybody tó bá come across mi, mo máa ń rí bí ẹni wípé kò yẹ káwọn náà dààmú, kò yẹ kí àwọn tó ní talent báyìí, kò yẹ kí wọ́n dààmú kó tó di wípé ọwọ́ wọn máa tó nǹkan tó ń wá.
Máa tókè.
So mo máa ń rí bí ẹni pé òkè wọn bá tọ́lọ̀ ń fún mi, mo lè fi ṣe ìrànlọ́wọ́ fún wọn níwọ̀nba ti tèmi. Wọ́n like Lanre Adédúrà said, kò ń ṣe nìkan, kò ń ṣe èèyàn 10, kò ń ṣe èèyàn 100. Apart from àwọn tó ń act, àwọn tó wà behind the camera, tọ́lọ́run ti tọwọ́ mi sọ wípé òkè, ìwọ náà máa jẹun nídìí iṣẹ́ fíìmù, jẹ́ kọ́mọ ẹ̀ iṣẹ́ fíìmù, wọ́n máa lé ní 70.
Ah.
Because of mo máa ń rí bí ẹni wípé ní tó ń bẹ lára ẹ̀ yìí, tó bá rí ìràn ẹ̀ lọ́wọ́, tó bá kú síbẹ̀, Ọlọ́run kan lè bí ẹ tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́, ó lè bí léèrè. Bẹ́ẹ̀ mi ṣe máa ronú. Storyteller ni mi, máa ń kọ script. Ìrìn mi nínú ìtàn kíkọ, most of àwọn films ẹ̀ ń bá wo fíìmù mi, àwọn èèyàn máa ń bi léèrè pé kí ni mo máa ń rò débi àwọn ìtàn tí mo máa ń sọ yìí.
Tẹ mọ́ ń kọ yìí.
So ó máa ń deep. So tí mo bá ríyàn, mo máa ń ríyàn bí ẹni wípé bí ìtàn tí mo fẹ́ kọ ni ẹni yẹn jẹ́. Ìtàn tí mo fẹ́ kọ táyé fẹ́ wò ni.
Tọ̀, ọ̀dà, ẹjẹ́ àṣẹ báyìí kó tó di pákòkò tó lọ.
Iṣẹ́ Ọdúnládé Adékọ́lá.
Yóò tó iṣẹ́ mélòó tẹ̀yìn gangan gan fúnra yín ti kọ, tẹ́ ẹ ti yà látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Yóò tó mélòó ẹ̀yin fúnra yín ni o?
Hello, 29, 29.
29. Ah, ṣé ẹ lè dákọ díẹ̀ mbẹ́? 29 nìkan tán tán, ẹ dákọ díẹ̀ mbẹ́.
Májèlé.
Ẹ̀yin lẹ kọ Májèlé, ó de ní.
Làálàá. Bẹ́ẹ̀ ni, làálàá.
Làálàá, ó dèjì.
Ìlẹ̀pa.
Ilẹ̀pa.
Ìlẹ̀pa. Pánsá.
Pánsá, ó di mẹ́ta.
Àyẹ̀wò.
Àyẹ̀wò di mẹ́rin.
Àyẹ̀wò. Assignment.
Assignment ó di
Ìbẹ̀rẹ̀
ìbẹ̀rẹ̀ ìrìn àjò.
àtòpin. Ojú.
Ojú.
Ìmọ̀.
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 Ẹ tiẹ̀ Ẹ gbìyànjú, ẹ̀yin lẹ kọ Àsàrà ìlú náà.
Àsàrà ìlú. Bẹ́ẹ̀ ni.
Lọ́ba tán, lọ́ba tán. Mo fẹ́ kẹ́ ẹ wá gba àwọn ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn, táwọn náà fẹ́ ṣe bíi tí wọ́n fẹ́ máa kọ ìtàn, tí wọ́n fẹ́ máa darí eré, tí wọ́n fẹ́ máa jẹ́ continuity. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn ní ṣókí tí wọ́n fi ọ̀nà tí wọ́n lè gbà.
Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni wípé kí wọ́n ní àfojúsùn. Nínú fíìmù mi kan, Ìmọ̀, nínú Ìmọ̀, dialogue tó wà bẹ́ẹ̀ tó sọ wípé o gbọ́dọ̀ mọ nǹkan tó fẹ́ sùtà, o dẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan tí àwọn tó fẹ́ ta nǹkan fún, nǹkan tán fẹ́, kó tó di pé o dáwọ́ lé nǹkan tó fẹ́ ṣe.
tí wọ́n fẹ́
Kó tó di pé o yan bóyá directing láàyò ni o, àbí script writing, àbí continuity, àbí acting láàyò, o gbọ́dọ̀ mọ̀ wípé ṣé nǹkan tí mo fẹ́ tà ìsáyé máa gbà lọ́wọ́ mi. Lẹ́yìn rẹ̀, wàá fojú wàá àfojúsùn rẹ̀ máa tẹ̀lé, wàá dẹ̀ ní a little bit of agídí bẹ́ẹ̀ mi, because tó bá tó stage kó máa sú ẹ, passion máa kú.
Èèyàn gbọ́dọ̀ lágídí.
Tó bá tó stage kan máa sú ẹ, passion máa kú, but tó bá tì ní agídí díẹ̀ pé sẹ́, I want to make it in this industry, ní nǹkan tí mo yàn láàyò yìí, mo fẹ́ jẹ́yàn pàtàkì díẹ̀, agídí yẹn máa push ẹ pẹ̀lú passion ẹ.
Tọ́.
Kí lorúkọ ẹ̀ kan tún kọrin kan, ó ní àyè kádàrá wà lọ́tọ̀, kò dí ìyànjú lọ́wọ́. Àyè àdúrà wà lọ́tọ̀, di kádàrá lọ́wọ́. Tádùúrà bá pọ̀, tíyànjú bá pọ̀, ìyànjú àti àdúrà lè tún kádàrá ṣe. Téèyàn bá ní kádàrá pé yóò là yóò lù tó ń gbàdúrà, tí ò bá ní ìgbìyànjú, ara gbìyànjú lágídí wà o. Ara gbìyànjú lágídí wà.
Ara ìgbìyànjú lágídí wà. Ọ̀dà ẹ bá ń kí àwọn aráalé ẹ̀kan sí, ẹ sì bá ń dágbére fún, ẹ bá ń sọ fún ọ wípé ẹ fún aláwọn tẹ ẹ sọ pé tó à á lè gbé wà hùn, ẹ bá ń sọ fáwọn aráalé ní ìṣẹ́jú àyá kan.
Mo ti ń lọ náà nìyẹn. Mi ò ní lọ́ọ̀lọ́ ẹja tó dénú bú tí ò padà wálé o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tá a promise ní pátápátá òun lẹ máa rí, tẹ̀jẹ̀ máa rí lórí ètò yìí, tẹ́ máa rí wọn wò gẹ́gẹ́ bí àlejò.
Àmín, àmín. Ẹ ṣeun bàbá wa Bógúnbẹ̀, ìbànújẹ́ ò ní dé bá yín, ẹkún òṣì ò ní dé bá yín, ẹbí àtàrà yín yóò máa lọ láyọ̀, wọ́n máa bọ̀ láyọ̀, ẹ máa lọ òkè ní o, ẹ ní wálẹ̀ láì fá àbàdà. Ntí ó wà mú yín tẹ́ ẹ̀ fi ní lè máa gbé àwọn èèyàn sókè mọ́, Ọlọ́run ò ní jẹ́ ó dé bá yín. Ńgbà tẹ́ ẹ bá wá ń báwọn èèyàn sókè síwájú sí i, ẹ̀yin náà ò ní já wálẹ̀. Ẹ yóò bá bọ̀ wọ́n ní iwájú iwájú báyìí lọ̀pá ẹ̀bì tí í ré sí, iwájú iwájú lẹ̀ ẹ̀ mọ̀ lọ. Yóò bá sì bọ̀ wọ́n ní ẹnu ẹnu báyìí làtẹ́lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà. Gbogbo ẹni bá lóun ó mú yín, tó lóun ó ṣe yín níkà, wọ́n pa á lónìí, wọ́n pa á lọ́la, ẹnu ẹnu ní ọmọ jẹ́ o. Nítorí wípé ìmọ̀tún ìmọ̀jọ, yóò bá sọ pé ìmọ̀ ẹni nìkan ò ní í dalẹ̀ níwájú òòrùn. Ẹ gbogbo ìmọ̀ ọ̀tá lórí yín ó túká lágbára Ọlọ́run, insha Allah bi kudratillah. Ẹ wò ó, ẹ bàbá Abógun ń bẹ̀, ẹ ṣeun àdúpẹ́ lọ́kọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí ètò tẹ́ ẹ sì ń wò wá, àláǹfààní láti gbé pè yín, ẹ má bínú, àmọ́ gbé pè yín jọ mí. Dókítà Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórí ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba of ìjọba kingdom. Ẹ èmi náà mò ń dágbére pé ká tún fi rí àti ayọ̀ pàdé. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ pé ẹ ní ìpolówó ọjà tẹ́ ẹ fẹ́ ṣe lórí ètò yìí, nọ́mbà mi rèé o: 08034865342. Ẹ gbọ́ dáadáa, 08034865342. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.